Ọlọ́run á fún wa ṣe. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pa tẹ̀ǹkù là ń gbọ́ o. Àwa náà à ń ṣiṣẹ́ níbi tẹ́ fi wá sí ni, torí kò yé wọn ní o. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín máa gbọ́ báyìí, gbogbo ẹ̀yin àgbà òfò tẹ́ kóra yín jọ, ẹ̀yin aláìlójútì, ẹ̀yin tí ẹ jẹ́ gúdásì, wọ́n fi chẹ́ǹjì, wọ́n fi lé yín lọ́wọ́ pé kẹta gbogbo ayé yín àti ìran yín. Ẹ̀yin òpònú, ẹ̀yin tẹ́ ẹ̀ ní kú síbi táṣọ yín wà, ẹ̀yin tí ò ní tùbà kò ní túṣẹ́ fún yín. Ìnilára lẹ máa bá kú tọmọtọmọ, tìrantìran, lágbára Olódùmarè.
Àṣẹ, àṣẹ wà.
Àṣẹ ńlá, àṣẹ, àṣẹ ńlá.
Tí n bá ti jí láàárọ̀, màá kọ́kọ́ pé mo yajú, màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màá sáré lọ fọ ẹnu mi kí n wá gbàdúrà gidi. Látàárọ̀ mi ò lè gbàdúrà yẹn. Tí n bá fọ ẹnu yẹn tán, máa kọ́kọ́ lọ wo fóònù mi ni láti wo nǹkan tó ń ṣẹlẹ̀, torí ibi tí ìṣúra yẹn wà lọ́kàn yẹn máa wà. Kò síbi tó dàbí ilé. Kò ní yẹ gbogbo yín kalẹ̀. Ní agbára Ọlọ́run tó dá mi, tó fìpèlé mi lórí, tí mo sun pàǹtí nítorí pé kí ìlú wa, orílẹ̀-èdè wa,
Even if
Ọlọ́run yẹn á wo ìyà àti yànmùyánmú tí gbogbo wa tá a ṣubú tá a dẹ̀yìn, á fi jẹ gbogbo ẹ̀yin tá a jọ ṣe tẹ̀dẹ̀yìn lẹ́nu.
Àṣẹ.
Mo ń bá yín sọ̀rọ̀ ẹ bàbá Olúfàlàyé, mo ń bá yín sọ̀rọ̀ yín bàbá Àlàní Akínrìnàdé, mo ń bá yín sọ̀rọ̀ ẹ̀gbọ́n Fẹ́mi Fálànà, ẹni tó mọ̀ yín ló ń bá yín sọ̀rọ̀, tajọ́ ń di tajọ́ ń kún nínú chambers Gani Fáwẹ́hìnmí, òun ló ń bá yín sọ̀rọ̀ báyìí. Àbúrò lèmi jẹ́ fún yín. Ó yà mí lẹ́nu, wọ́n lẹ́sìn wájú onítẹ̀yìn wò sáré. Ẹgbẹ́yà, ẹgbẹ́yà gidi, ẹ ti ta ayé yín, ẹ dẹ̀ máa jìyà látàyé dọ́run ni tọmọtọmọ.
Àṣẹ wá, àṣẹ ńlá, àṣẹ fá.
Ẹ ti da alájọbí, àjọbí tá a jọ ń pè nígbà tá a bá kóra wa jọ. Àwọn bàbá Gani Fáwẹ́hìnmí wọ́n wò yín o, gbogbo àwọn tó ṣe tòótọ́ wọ́n wò yín, bàbá Rèwání wò yín o. Ẹ̀yin lẹ́ ń kó wa jẹ́ ńgbà yẹn, ọmọdé jẹ́ fún yín o. Ẹ dẹ̀yìn nítorí owó, ẹ dẹ̀yìn nítorí ọlá, ẹ dẹ̀yìn nítorí ipò. Ipò náà ńkọ́, ṣó yẹ yín ni? Fálàyé ó gbọ́ ọmọ sin, ó gbé olú ọmọ ẹ̀ sin nígbà tó mú sọ́nà tí ò tọ́ nítorí àti jẹ́ èmi ni. Ọlọ́run lèmi nì, Ọlọ́run ló ń gbèyàn ga, ló ń fìyàn sípò, ló ń fúnyàn lágbára. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ yìí títí dìsìn. Ẹ̀gbọ́n Fálànà, ojú gbà mí tì fún yín. Ẹ̀gbọ́n tí Túnjí Braithwaite ń wò yín o, bẹ́ẹ̀ kọ́ ń wò yín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olóògbọ̀ngọrúwà ń wò yín. Àwọn tajọ ṣe tajọ kún gbà yín, èyí wá gbéyà, ẹ wá ńlá fùrọ̀ àwọn òyìnbó. Ẹ àwa mọ̀, ó yé wa gidigidi ni. A mọ̀ pé bọ́n ṣe fún wa lórílẹ̀‐èdè yẹn, wọn ò jẹ́wọ́. Màmá ń sọ, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa, ẹ̀yin èèyàn mi. Wọn ò jẹ́wọ́. Wọ́n á ní sọ́fẹ́ ni ẹjẹ́ á fún wọn. Wọn ò ní sinmi ẹ̀dọ́. Gbogbo ọ̀nà náà máa wá láti gbọ́ kàtàdá láti fi dàrú. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi nǹkan kan yé yín. Bèbí ti ṣẹ́jú o. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Bèbí ti ṣẹ́jú. Ìrìn àjò yìí ò ń ṣe ti Nàìjíríà nìkan o. Ẹ̀gbọ́n Fálànà, ẹ máa gbọ́ mi. Olúfàlàyé, ẹ máa gbọ́ mi. Àlàní Akínrìnàdé, ẹ máa gbọ́ mi. Gbogbo ẹ̀yin tá a mọ̀ tá à ń wò ń gbà yẹn máa gbọ́ mi o. Àti gbogbo ẹ̀yin ọba tán kó jọ. Gani Adams, máa gbọ́ mi. Àwa tá a dákẹ́ ta kù tá a jọ yín àdákẹ́ o, iṣẹ́ ń lọ o, à ń pa òun pọ̀. Ó ti di dúdú àpapọ̀ ń sìn yín o. Ẹni tó fẹ́ wo amúra. Mo yan lówe fún yín ni.
Bẹ́ẹ̀ni, olùdókòwò ni.
Mo yan lówe fún yín ni. Bí òwe bí òwe là ń lùlù àgídìgbo.
Ọlọ́gbọ́n àjò.
Ẹ̀yin ń sùn, ẹ̀ ń jí, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu. Mo jí láàárọ̀ yìí lára àwọn ará wa tó ń ṣiṣẹ́ lórí ilẹ̀ níbi tó ti lọ ń tọyìn rere Yorùbá Nation òmìnira 22. Mo ń bá wọn lọ.
Ó ń fi yé àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀, tó ń fún ní ìdánilẹ́kọ̀ọ́ wípé àwọn couple, young couple, wọ́n bímọ níwájú ilé àwọn. Ọkọ sá lọ, ìyàwó ò tí ì rí nítorí pé kò sówó tó máa fi jẹun. Ṣe ló dàbí ìgbà tí ọ̀tá mi ní stroke, ara mi tutù wá ní ara mi gbọ̀n gìrì. Mo sáré send message sí kíákíá, action lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin wá jókòó, ẹ lọ́mọ yín ni, kò ní dáa fún gbogbo yín.
Àṣẹ wá.
Ọmọ tó fi ń yangàn nìyẹn.
Àṣẹ.
Èèyàn lọ ṣiṣẹ́, ẹ jẹ́ ń ṣí yín lọ́pọlọ o. Èèyàn lọ ṣiṣẹ́ pẹ̀lú ìdílé Kàfárù Tinubu. Ẹ̀yin ìran Tinubu, a máa jù ú lóko pa ni.
Àwa láì àmì àṣẹ.
Ó dàbí pé àṣìṣe ìpínlẹ̀ yín, Madam Tinubu tán ló play role nínú ẹrú tó táwọn ọ̀ràn wa.
Àwọn olùsí.
Àsìkò tẹ́ ẹ fẹ́ gba ìyá ẹ̀ rèé.
Bẹ́ẹ̀ ni, àti tó máa gbẹ̀sán rẹ̀.
Èèyàn wá ṣẹrú nínú ìdílé yín tí ò bá ní àṣepamọ́ bí tẹ́ ti ṣe sí lọ́wọ́ tó mọ̀, ẹ lè dédé accept àsọmọ yín. Ẹ jẹ́ ṣí gbogbo wa létí ní gbogbo àgbáyé, gbogbo ẹ tẹ́ ń gbọ́ rédíò yìí, kí ẹrú tẹ́ gbà tó wá ṣiṣẹ́ fún yín kó dẹ̀ wá máa hold it to ransom, kó n fẹ́ kẹ́ claim òun as part of the family. There is more to it than ordinary eyes. Ẹ lọ ṣíra yín níyè. Ó mọ àṣírí kan tẹ́ ṣe nínú ìdílé yẹn ni, tó sì jẹ́ pé tó bá lù síta báyìí, tí yín ti tán. Ṣùgbọ́n àwọn kan nínú yín tá a gbọ́ nínú ẹni tó tú àṣírí yẹn, ó ní àwọn kan kọ̀ wípé rárá, kì í ṣara àwọn. Ẹ wá mú mọ́ra ọmọ àlè tí ò ń ṣara yín, ó wá dalérú, ó di international disgrace. Ẹ̀yin àgbà òfò kan sọ pé ọmọ yín ni kan jẹ́ ó ṣe tán nítorí pé ó fún yín ní owó tó jí, owó orí gbogbo wa àtọmọ tọ́nà bí tí bàbá ẹ̀ sá lọ tí òrò jẹ fún jẹ ní àná, tẹ́ẹ̀sì mọ̀ pé ó máa bí yín, ó máa bí yín láti ayé ìdọ́run ni.
Àṣẹ.
Ẹ wá gbà á mọ́ra, ẹ bẹ̀rẹ̀ sí ní fi purọ́ títí títí ẹ fi gbé débi tẹ́lẹ̀ gbé dé. Ẹ̀yin ti gbàgbé ni ń tọ́lọ́hùn bá lọ́wọ́ sí kò ní rọ́gbọ̀. Kò ní rọ́gbọ́. Gbogbo yẹn ẹ̀jẹ̀ ń rà mí báyìí lẹ́ẹ̀rí. Mo ń wo burial ceremony Ṣùbọ́mi Balógun nígbà tí Gowon wọlé late dé, nígbà tó ń ṣe àwọn ẹ̀yẹ tó ń ṣe fún before the day of burial. Wọ́n gbé microphone fún bàbá yẹn kó sọ̀rọ̀. Bàbá yẹn sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń gbọ̀n báyìí. Ọ̀rọ̀ yẹn ronú ẹ̀ torí pé òun náà mọ̀ wọ́n ti kọ̀wọ́ ẹ̀ bọ̀bọ̀wọ́bọ̀wọ́ rí tó tà wá. Ó sì mọ̀ pé òun wà lára architect of the misfortune tá à ń go through, gbogbo àwa nation kan kó jọ pọ̀. Ó yẹ gidigidi gan. Òun ló ṣe ń lọ kiri tó ní kí ẹ forgive òun. Òun ló ṣe ń lọ kiri tó ń preach, ṣùgbọ́n ẹ̀rọ gbọ́n mú bẹ́ẹ̀ nítorí pé ó wọ́ Ọlọ́run fi ìyà tó máa fi jẹ́ tìrantìran fi ń wọ̀n báyìí fún that little error tó ṣe. Ẹ̀ẹ́dẹ̀ rọ́gbọ́n kọ́ nínú ẹ̀. Bàbá yẹn ń sọ, ó ṣà ń sọ, ó ń sọ fáwọn ọmọ Ṣùbọ́mi Balógun, ẹ ṣe ráyé lóṣooṣù ọ̀wọ̀. Ó ń lo Nàìjíríà láti fi bá wọn sọ̀rọ̀, ẹ̀nà láti fi bá wọn sọ̀rọ̀. Ẹ má fàlà sílẹ̀, ẹ má jẹ́ kéèyàn wà àárín yín, ẹ ṣe ráyé lóṣooṣù ọ̀wọ̀. Kò kàn lè sọ nígbà àṣìṣe tí mo ṣe nìyẹn tó gbé mi di báyìí. Ẹ rọgbọ́n kọ́ bẹ́ẹ̀, ẹ tún kóra yín jọ pọ̀. Ah, ẹ̀yin tí ó jẹ́ pé ìyà ló lé yín kúrò bí tẹ wá nílé nígbà tó fẹ́ gbẹ̀mí yín, tẹ̀ ń sòótọ́, tẹ wá sí ìlú òyìnbó, tán fún yín l'asylum, tẹ̀ dẹ̀ débẹ̀, ẹ rí báwọn èèyàn ṣe ń ṣiṣẹ́, ẹ rí yàtọ̀ ń jẹ, ẹ rí bọ́n ṣe ń tẹ̀ wọ́n mọ́lẹ̀, ẹ rí bọ́n ṣe ń gbé ẹ tí ò tọ́ lé wọn lórí. Ìyẹn gan should be an additional education fún yín láti lè fi to ìlú yẹn kó dáa gan. Ṣùgbọ́n ẹ lọ́pọlọ. Ẹ tún wo ọmọ inú yín, Obama. Ó ti rí àwọn òrírí tèmi àti yín jọ rí gbà yẹn tá a jọ ń rìn ní ọ̀nà òtítọ́. Ó dẹ̀ rọra gọ̀ síbì kan ìpéjọ kan Ọlọ́run á fóun ṣe.
Ọlọ́run fún ṣé ńgbà tó débẹ̀, kí ló ṣe? Wọ́n ti lérò pé kí ni puppet ni àwọn á lò. Ó fence wọn round ni, ó jù wọ́n sí arm's length, ó wá kó àwọn tiẹ̀ wá sókè láti talk sense into their brain. Ó wá jẹ́ kí wọ́n rí inú ilé, kán mọ bó ṣe rí. Òun náà ṣe gbé tó mú lé ní second term ẹ̀. Ẹ rí i pé narrowly báyìí lọ́lọ́run fi yọ́nú padà. Ọlọ́run jẹ́ kó parí iṣẹ́ yẹn, torí Ọlọ́run tó bá pè ẹ́, tó bá dúró tí tó ṣe bó ṣe yẹ, á fún ẹ láṣeyọrí, á fún ẹ ní àṣeyọrí ni. Ọlọ́run ń ṣe nǹkan ẹ̀ láàbò díndín ní. Second time yóò parí iṣẹ́, wọ́n wá lúgọ̀dì. Tí ẹ bá ro inú yín, tẹ fojú inú wò, ẹ máa wo ìrìn ẹsẹ̀ bọ̀bọ́ yẹn. Ẹ tí ò bá gbọ́n, ẹ máa wo ìrìn ẹsẹ̀, ẹ máa wo ibi tó ń jẹ̀ sí, ibi tó ń lò sí. Tó bá bọ́ síbi kan báyìí, kò ní kó tó ti yí síbí báyìí. Ohun tó fẹ́ mú bẹ́ẹ̀, ó ti mú, ti bọ́ síbí báyìí. Kò sùn taratara, torí pé ó mọ̀ pé òun ni number one enemy fún àwọn ará bí yẹn ní gbogbo àgbáyé. Ipe ìwọ ó káṣọ lójú ẹlẹ́hà, ó jẹ́ kó mọ bí beauty ẹlẹ́hà ṣe rí. Àbẹ́ ẹ̀mọ́ ẹ̀pọ̀ ló jẹ́ kí gbogbo resistance tó ń ṣẹlẹ̀ pẹ̀lú France kò ṣẹlẹ̀ ṣá. Àwọn youth ló lọ bá sọ̀rọ̀, effect ẹlẹ́rìí yẹn kò dẹ̀dẹ̀ yìí. Ẹ rí pé ó mọ ibi tó ń kẹsẹ̀ sí, ó mọ ibi tó ń lọ. Ó lọ gbọ́ ọdún, kò wo security tán kó round ẹ o. Orí ẹ pé gidi. Ọlọ́run ló fi ṣe security ara ẹ̀. Ó ń lọ kiri, ó lọ bá àwọn youth ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kó rí yín pé ẹ dìde. Ó mọ ibi tó yẹ kó lọ. Tó bá wọ bẹ̀ báyìí, ó ti ṣe nǹkan tó ní ṣe, ó ti fẹsẹ̀ fẹ́. Inú ilé gan tó ti jáde, ó ṣọ́ra, toró mọ̀ pé inú ilé la ṣe ní ń gbé. Ṣé bí ọmọ àjìjàngbara ìlú ẹ̀ tó gba ìlú bàbá ẹ̀ sílẹ̀ fómìnira Jomo Kenyatta? Ṣé bí ọmọ ẹ̀ ní president, last president? Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe pọ́n gbogbo bẹ̀ tán tó ń jẹ yẹ̀pẹ̀ ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ rí pòun náà tún fi ṣe olórí kó wá observe election wèrè tán náà ṣe? Ṣé bóun náà ni wọ́n ti ka ìbò tán tó wọlé lọ́gànjọ́ òru tó lọ bá Tinubu? Ẹgbọ́ rí wọ́n fi Carter ṣe observer. Mi gbọ́ rí nígbà tí mo wà ní kọ́ ní Carter lọ bá ẹni tó ń contest láì tí ì ṣe tán, congratulate bọ́n tiẹ̀ ṣe tán gan, kò sí ìtò kan. Bàbá Carter máa gbé fáìlì, ó máa padà wálé wá jíṣẹ́. Bọ́ gbogbo nǹkan ti yàtọ̀, wọ́n ti bà á jẹ́. Ẹ̀yin aráàlú ẹ̀dẹ̀ lẹ́ẹ̀gbọ́n, ebi wèrè wo ló ń pa yín tó fẹ́ fún yín ní 3,000 gbà tí wọ́n tẹ̀ màtọ́ náà fẹ́ fún? Owó òṣì wo náà fẹ́ fún yín? Owó òfò wo náà fẹ́ fún yín tó ń kọ̀wé fún yín pé kẹ́ máa sign death warrant ara yín? Àbẹ́ẹ̀mọ̀ ẹ pé fọ́ọ̀mù tó máa fún yín, death warrant ni àtowó yẹn. Wọ́n ṣe fún Judas ìjọ yẹn tí ó mọ̀ tó gbà á tán, tó wá ń kábàámọ̀, mercy after death. Ẹ jẹ́ lọ jí ọpọlọ yín, kẹ́ láti yín dáadáa. Ń ta ló ń sọ nìyẹn ní gbogbo ọjà kiri lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má jẹ́ kán fi nǹkan tí ò tó nǹkan kan fi gbà nǹkan ńlá lọ́wọ́ yín. Ẹ lọ jí gidi. Gbogbo àwọn wèrè yẹn tó ń fẹnu sí, wọ́n ti fún wọn láṣọránsì ibi tó máa lọ ti gbà asylum gbà tó bá pa yín tán o. Gbogbo nǹkan tó fi ń hàn yín lórí ìjìnlẹ̀ rédíò àti kí náà ti ń pè, YouTube tẹ́ ẹ̀ rí, gbogbo ìgbìmọ̀ àwọn Western people tó ń jókòó pa òfẹ́ gbà lẹ́yìn ẹ ṣe bí wọ́n máa kó ọkọ́ àti ìbọn àtàdá wá bá yín lójú fòní. Rárá, àwọn oríṣiríṣi ọ̀nà ẹ̀wẹ́ náà ń lò. Ta ni adarun? Ńbo ló ti gbọ́n? Ta ló kọ? Àwọn tí ò gbọ́n náà máa lo àwọn ọ̀dọ̀yọ̀ àtàwọn tó gbọ́n, tó jẹ́ pé ọgbọ́n wọn, wọn ò lò síbi tó dáa. Àtẹnujẹ nọ́mbà káwọn náà máa ń lò. Wọ́n káwọn yẹn kọ́ máa fi reduce yín. Wọ́n tún wò ó, gbogbo yín ẹ̀ lọ́pọlọ. Ọpọlọ wa ti sọnù lé yẹn. Jẹ́ lọ wá, ẹ lọ wá kẹrí o thinking cap yín, ibi tó fẹ́ sí, ẹ lọ wá, ẹ dá padà sọpọlọ yín, kẹ́ jẹ́ kó rí yín kó pé kó jí. Gbogbo alamọ̀ nígbà ayé bàbá Awólọ́wọ̀, gbogbo production tó bá ń ṣe báyìí, wọ́n ní standard organization.
Tó máa wọlé unannounced, náà máa wọ brewery, náà máa wọlé gálà ńgbà yẹn. Ẹ tó bá ń gbọ́ mi, tó bá jẹ́rọ́, kó já mi sí. Wọ́n máa wọ Seven Up, wọ́n máa lọ gbogbo nǹkan tó fi ń ṣe pátá everyday unannounced. Ẹ máa rí táwọn ọ̀gá ẹ̀ máa dùn wèrèwèrèwèrè. Àwọn bàbá ń gbà yẹn, wọ́n máa pẹ́ dé. Ẹlòmíì tó bá ń gbé school, wọ́n á pẹ́ wá gbé. Wọ́n máa ní má bínú, àwọn tá a lérò ló wá, àwọn dandan ẹ̀ṣọ́ tó máa wá aṣọ wa náà wá. Wọ́n máa wọ everything, wọ́n máa wo machinery, wọ́n máa wo gbogbo nǹkan, wọ́n máa yọ sí bẹ́ẹ̀ náà tí àwọn wọ́n ní tàwọn tó wà fún agriculture, wọ́n wà, wọ́n ní àwọn tó wà fún abattoir. Ẹ lè gbé màálù òṣì kan sílẹ̀ tẹ́lẹ̀, ẹ fẹ́ dúnbú ẹ̀, ipò ni wọ́n máa gbogbo ìlú máa jẹ, wọ́n máa fi ṣe gálà, ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀ pé àwọn olórí burúkú yẹn gbà tọ́rí bá ṣe ń gbọ́n sí, tó yẹ wá ń pọ̀ sí. Wọ́n ti wọ́nà àti pa wá tipẹ́, kì í ṣèsìn yín, àwa là fura. Ọlọ́run ló jẹ́ kó jẹ́ pé àwọn bàbá wọn tó ń ṣe ní kẹ̀lẹ́kẹ̀lẹ́, àwọn ọmọ tó gbé fún sìn, Ọlọ́run ló jẹ́ kára wọn máa jò bí wèrè tí wọ́n fi lọ lanu gbà láti fi jẹ́ ká gbọ́. Ẹ mọ̀ pé gbogbo àwọn nǹkan ẹ̀ tó put in place táwọn bàbá Awólọ́wọ̀ ti mọ̀, òun náà fi kọ́ọ̀bù wọn, táwọn bàbá ńlá wọn fi achieve láti pa wá ní bó ṣe fẹ́ nígbà yẹn. Tó bá jẹ́ pé àwọn bàbá Awólọ́wọ̀ lọ sùn ni, ilẹ̀ wa ti dahoro tipẹ́. Ambition tó ti ń nurse for a very long time kì í ṣe nísìnyìí. Bò tí nígbà táwọn bàbá yẹn kúrò, àwọn tó mú lé lọ́wọ́ wọn kí ànípa orúkọ tí bàbá wọn fi sílẹ̀. Tó bá kí àní tí ọmọ tó gbọ́ orúkọ bàbá ẹ̀ níbi tó dáa, òun ló yẹ kó wá mú ẹrẹ̀ kó dà mọ́ orúkọ bàbá ẹ̀ àti iyì ilé wọn. Ṣùgbọ́n wọn gbọ́n, wọ́n kọ́ wọn pé ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní withdraw gbogbo kinní yẹn. Ó di pé Dunlop tire tẹ bá rà á fọ́pà wò, wọn á lẹ́mìí kú. Ẹ tíbi ìṣáná kéèsì ògùn gbà yẹn, ẹ jẹ́ ń ṣe é lọ́pọlọ gidi gan. Ó di pé gbogbo nǹkan ó wà adulterated, a dẹ̀ sùn lọ. Ọlọ́run tó ta obìnrin kan jí ní NDLEA tó ṣe dáadáa, tó fi ṣe ọ̀gá NDLEA, but ìyẹn ò gbọ́n. Ìwọ tọ́nà ti gbé ẹ̀bùn àjìjàngbara, ìgbé àjìjàngbara lé lórí tó dẹ̀ tí ó rí, kí ló lọ ṣe pẹ̀lú politicians? Ẹ mọ̀ ẹgbẹ́ tó bá sòótọ́, wọ́n máa wá nǹkan tó máa fi fà á mọ́ra ni láti lè ẹ̀ǹjẹ̀ kán lè achieve nǹkan tó fẹ́ achieve. Ẹ̀ tún rọ́gbọ́n kan bẹ̀ yẹn, wọ́n mú gbogbo nǹkan, wọn sọ di àlùpàídà fún yín. Nígbà tó pa á tán, wọ́n achieve yẹn. Standardization of products, wọ́n pa. Inspection of your food, wọ́n pa. Education, wọ́n pa. Health, wọ́n pa. Social amenities tó máa fún ní enlightenment, tó máa train yín to be a future leader, catch them young, wọ́n pa. Transportation yín, wọ́n pa. Accessibility sí road, kí náà ti pè, smooth road, wọ́n pa. Airline yín, wọ́n pa. Health yín, wọ́n pa. Ẹ̀jẹ̀ lọ́pọlọ. Production yín, wọ́n pa. Wọ́n wá wọlé yàlà, wọ́n ṣí company, wọ́n á fi ẹni tó ní degree tó lè oversee company yẹn, wọ́n á fi ṣe supervisor nísàlẹ̀. Wọ́n á wá gbé àwọn tí wọ́n tí ò kàwé, wọ́n á gbélé lórí, wọ́n á máa lo ọpọlọ tiẹ̀ lórí ilẹ̀ tiwa ní Nàìjíríà ní, kì í ṣe abroad. Ẹ jẹ́ ya jí, ẹ jẹ́ kó rí yín pé ẹ jẹ́ ya kúrò ní ògbé òṣì tẹ́ ẹ kó sí. Owó, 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 ibi tó wó yín dé, ẹ tí ì realize ẹ. Gbogbo nǹkan tẹ́ lè fi survive náà ti pa yìí. Ẹ máa wo statistics death tẹ̀ ní lójoojúmọ́, death of education. Wọ́n wá jẹ́ kí gbogbo education requirements sí tó ń require internationally tí yín ti wà below. Because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, nọ́ọ̀sì ni mí o. Àwọn gidi lọ́dẹ̀ ń tọ́ mi.
Awólọ́wọ̀ Road Ìkòyí mo lọ. Ẹni tó bá ń gbọ́ ọ̀rùn mi tó jẹ́ nurse, kó já mi o, ẹ má bò mí láṣìírí rárá. Àwọn tó máa mọ ohùn mi á ti mọ̀ lára àwọn tó ń gbọ́ ohùn mi, tó ń gbọ́, tó ń listen sí rédíò yìí. Kọ́sọ́ ti mọ̀ mí pé láti ilẹ̀ ni. 3 months in a year la máa fi jókòó sí class fún level yẹn, fún stage yẹn. Gbogbo nǹkan tó bá dẹ̀ kọ́ wa, à ń lọ lò ó lórí field practical. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé à ń help workforce ní health. Tẹ́ bá rí wa ní first year báyìí, tá a bá handle cases pẹ̀lú uniform wa, ẹ lè rò pé a ti ṣe tán ni. Òun náà fi ń yí mọ́ra wọn nígbà yẹn. Òun ló fi jẹ́ pé ní training wa ní nursing, wọ́n máa ń fún wa lówó, wọ́n fi tó kù ṣe accommodation, transportation fún wa tó máa gbé wa lọ, gbé wa bọ̀, because wọ́n mọ̀ wípé training táwọn ń fún wa, akójú ẹ̀, á dẹ̀ help wọn láti lè conserve fund, láti lè fi run health, because wọ́n lè kó gbogbo ẹ̀ sórí salary. Àwọn other aspect of health ó máa wà affected. Wọ́n kí náà ṣe? Wọ́n mú gbogbo ẹ̀ kúrò. Àwa tó jẹ́ pé a máa run shift bíi professional, same hour, ó di pé àwọn nurses tó ń train, wọn tẹ̀ ní lọ, wọ́n politicize ẹ̀. Ọmọ tí ò qualify tó lọ gbé certificate ojú náà, wọ́n empty everything. Ẹ̀ wá ní àwọn wèrè kan dé, ọba òṣì kan dé, òṣèlú wèrè kan dé, ó ní kẹ́yìn gbowó. Ẹ jọ, ẹ jẹ́ ṣí lọ́pọlọ. Ìdí tẹ̀ fi rí educated people kó participate, òun lẹ̀ gbọ́ yẹn o. Ẹ̀yin wò ṣùṣù, ẹ̀yin sọ wípé ọmọ tí ò lẹ́kọ̀ọ́. When I said ẹ̀kọ́, education, ọmọ tí ò lóye, ọmọ tí ò jẹ́ nǹkan kan, kò lè máa lọ sásá bẹ́ẹ̀ tó fẹ́ gbẹ̀yìn là láti gba Yorùbá Nation fún yín. Kò ní dáa fún láyà láyà gbogbo àwọn tó ń sọ.
Àmín.
Àmín, àṣẹ.
Kò ní dáa fún ìyá láyà yín. Báwọn mẹ́ra bá tiẹ̀ sọ, mo gbọ́, kì í ṣe ẹ̀yin tẹ́lẹ̀ kàwé, ẹ̀yin tẹ́lẹ̀ lọ sí ìlú mi, kí irú èmi ọmọ bíbí inú Kristi, èmi ojúlówó ọmọ Kristi tí mo kàwé, máa wá sọ pé ọmọ nobody tó jẹ́ pé jàǹdùkú ni bàbá ẹ̀ ṣe tó fi kú tó gbélé lọ́wọ́ ní ìgbàlà mi lórí ilẹ̀ tọ́lọ́run dá mi sí wà. Ọlọ́run ò ní jẹ́ láyé. Ọmọ ọmọ kìnìún ròyè ló bá yín sọ̀rọ̀. Ẹ̀yin Ìjẹ̀ṣà, tẹ́ bá gbọ́, kẹ́ gbọ́ dáadáa. Ilé ọgbọ́n mo ti jáde. Wọ́n ní kò ní burú títí títí kọ́mọ ló dọwọ́ kí bàbá ló dọwọ́
Àbí kí ọmọ Ọlọ́run.
Òwe tó ń ṣẹlẹ̀ nínú ayé yín sìn nìyẹn. Torí náà, ẹ̀yin tí ẹ tó bá bí ire tẹ̀ túra yín bí, ẹ lọ túra yín, ẹ wà
Àwọn tó pe àwọn ní professor, wọn wọn mọ wí táwọn lè fi gba orílẹ̀-èdè wọn táwọn tí wọn fẹ́ bá wọn orílẹ̀.
lára Mr. Abiola Onítìrí, ilé tó dáa, ilé tèmi ti jáde náà ti jáde àti gbogbo wa tá a dúró tán. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àní parí ìgbàgbọ́ asọ́dọ̀ kẹfìrí. Ọlọ́run ò ní jẹ́. Owó mo fi pa o. Àní sọ pé gbàlà wa wà lọ́wọ́ ẹ tí ò tó wa láyé. Ẹ̀yin wá dìde, ọmọ tó wá ṣẹrú pẹ̀lú èèyàn tó lọ identity wọn, ẹ̀yin wálẹ̀ ìgbéga òun lolùgbàlà yìí. Kò ní dá fún ìyá aláìyá gbogbo àwọn tó sọ.
Àṣẹ.
Àṣẹ.
Ẹ ní kúre.
Àṣẹ.
Àṣẹ wà. Àṣẹ wà.
Pẹ̀lú education tí bàbá tèmi ní. From nowhere, èsì lè nígbà yẹn, ẹ já mi sí o, Cambridge tí bàbá mi kàwé tó fi dókè, tó tún wá rán èmi opportunity tí ò ní, tó tún wá rán mi. Tẹ́mi tún wá retire as an assistant chief matron. Ẹ̀gbọ́n mi wà níbí báyìí, professor ni wọ́n wárí fún ni, virologist ni òun àti Fauci náà jọ ṣiṣẹ́. After SSS lẹ̀gbọ́n mi ti rá admission directly síbí. Next year pé 50 years tó ti wà bí guru ni.
Àwa wá sọ pé gbàlà tiwa lórí ilẹ̀ tiwa wà lọ́wọ́ Sunday Igboho, kò ní dáa fún ìyá aláya yín lẹ́ẹ̀kan sí.
Àṣẹ wá. Àṣẹ.
Táwọn èèyàn dá sí nǹkan náà ṣe dá sí.
Àṣẹ o.
Ṣé ọmọ ìdílé Òjìkùtù ló máa lóun fẹ́ forí balẹ̀ fún yẹn? Ṣé ọmọ ìdílé Máṣà ló máa lóun fẹ́ fara balẹ̀ fún yẹn, forí balẹ̀ fún nǹkan bẹ́ẹ̀? Àròdínà kó àìkú àánú Chris, èdè wa nìyẹn lẹ́kọ̀ọ́. Ajúra wa lọ sí ìjàkadì kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ò níbi tí ò ní ẹ̀ràn, òun náà wá ń ṣẹnu túẹ́ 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 túẹ́. Ó ń sọ̀rọ̀. Èyí tẹ́lẹ̀ kàwé, ẹ̀ wá lọ sásá bẹ́ẹ̀, ẹ lérò ìfẹ́ lè lò. Ẹ ti fẹ́ ni o. Mo wá ta yín lólobó ni, mo wá jí yín lọ́pọlọ àtẹ̀yìn èèyàn tẹ́ ẹ̀ gbọ́rọ̀. Kí pé ó kọjá bí bẹ́ẹ̀ ṣe rò ó. Àwọn eégún kan wà lábẹ́ àgọ́ náà tí fojú yọ o. Ẹ má ṣe bí pé Dúpẹ́ Onítìrí nìkan ni o.
Bẹ́ẹ̀ni.
Dúpẹ́ Onítìrí ní tíìmù. Okùn tó ń bẹ lábẹ́rẹ́, okùn tó ń bẹ ní abẹ́ abẹ́rẹ́ Onítìrí, ó ju bẹ́ẹ̀ ṣe lérò lọ yẹn o. Gbogbo ẹ̀yin ọkọ, ẹ lọ káwọ́ yín sínú o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀gbọ́n Olúfàlàyé, ẹ pè wọ́n. Àlàní Akínrìnádé, ẹ pè wọ́n. Bàbá Yakuyo, ẹ pè wọ́n gidigidi gan. Ẹ̀gbọ́n Wọlé Ṣóyínká, ẹ pè wọ́n o. N tó bẹ lẹ́yìn ẹ̀fà jèjì lọ o. Bá a ṣe sọ yẹn ló ṣe rí o. Ẹni tó bá fi ojú di wá, ọ̀run alákejì ni o. Ọwọ́ tá à ń gbé bọ̀ yẹn kọ́ o. Ẹ̀yin ọ̀dọ́, èmi ò mi ò bẹ̀ yín o. Ẹ jókòó bẹ́ẹ̀, ìdí ata yín kú síbẹ̀. Ṣẹ̀mọ̀ pé téèyàn bá jókòó síbì kan tó bá pẹ́ jù, á gbóná, á mú ooru. Kí ló máa ṣẹlẹ̀? Egbò adé, ìṣáká ajé, ìdí yẹn àjẹkú. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ fẹ́ jókòó síkú, ẹ jókòó bẹ́ẹ̀. Ó fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ẹgbẹ́ yìí nìkan kọ́ o. Ọ̀dọ́ wà kiri gbogbo àgbáyé, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. Iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ gidi gan-an ni. Tó bá wù yẹn dìde, bó bá wù yẹn má dìde. Lára yín ti láǹfààní láti bá mi sọ̀rọ̀, mo sì ti sọ fún yín, iṣẹ́ ń lọ gidi o. Torí náà, àtọba Aláké, gbogbo ìtẹ́ǹdẹ́ páálí kiri tẹ́lẹ̀ dádé òṣì, ẹ̀yà ajígànràn o. Bẹ́ẹ̀ ṣe lérò kọ́ ló ṣe fẹ́ gbà o, ó ju yẹn lọ o. Mo kàn wá sàyín kú ọ̀rọ̀ ni. Àmì mo wá fún yín, tó bá yẹ ẹ̀ dààmú. Mo dá dúró ń bẹ̀. Ojú àtúrárí òwe àkàlà ó dààmú. Ẹ ṣeun.